A mú eléyìí wá sétí ìgbọ́ yín nípa àrùn tí ó tàn kárí ilẹ̀ ayé tí à ń pè ní àrùn kòkòrò jẹrẹrẹ tí àdàpè rẹ̀ ń jẹ́ coronavirus. Àwọn ọ̀nà wo ni a lè fi ṣọ́ra fún àrùn yìí? Àkọ́kọ́, fọ ọwọ́ rẹ ní gbogbo ìgbà. Ẹlẹ́ẹ̀kejì, a kò gbọ́dọ̀ wà ní àárín èrò. Ẹlẹ́ẹ̀kẹta, a kò gbọ́dọ̀ fi ọwọ́ wa kan ojú, imú àti ẹnu wa. Ẹlẹ́ẹ̀kẹrin, a gbọ́dọ̀ mọ bí a ó ṣe máa ṣe ìdáàbòbò sínsín àti ikọ́ wa. A gbọ́dọ̀ sín àbí wúkọ́ sínú ìgúnpá wa. Ẹlẹ́ẹ̀karùn-ún, wà ní inú ilé rẹ ní gbogbo ìgbà. Síbẹ̀síbẹ̀, tí a bá wà ní inú ilé a sì ṣe àkíyèsí àìlera àbí a kò lè mí dáadáa àbí àrùn ibà pẹ̀lú ikọ́ wúwú ní gbogbo ìgbà, pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0800097000001 àti 0. A mú eléyìí wá sí etí ìgbọ́ yín nípasẹ̀ Michael Legend Hope and Relief Initiative àti Roseline Ẹ̀bùn Obi Foundation. Ó dàbọ̀, àrùn náà kò ní gbé wa dì lágbára Ọlọ́run.